Kú dédé wòyí o, gbogbo ẹ̀yin ènìyàn wa. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún bí ẹ ṣe ń tẹ̀lé wa. Mo fẹ́ fi tó yín létí wípé láàárín àwọn tí wọ́n ń ṣe irú ètò tá à ń ṣe báyìí, ìyẹn Yorùbá Podcast lórí íńtánẹ́ẹ̀tì, láàárín 30 àkọ́kọ́ ní gbogbo orí ẹ̀rọ ayélujára, àwa la wà ní ipò kẹrin báyìí. Fún àtìlẹ́yìn yín, ẹ ṣé púpọ̀. Ohun tí a fẹ́ gbéyẹ̀wò nínú ètò tòní ni àgbéyẹ̀wò nípa sinimá House of Ga'a, ìyẹn Ilé Bàṣọ̀run Gáà. Mo fẹ́ fi àsìkò yìí kọ́kọ́ sọ wípé ohun tí à ń ṣe yìí kò ń ṣe láti tàbùkù iṣẹ́ ọpọlọ àwọn tó ṣe sinimá yìí, ṣùgbọ́n láti fi yé àwọn ènìyàn wa ohun tó jẹ́ òótọ́ àti òdodo nínú àṣà, ìṣe, èdè àti ìtàn Yorùbá tí a bá mẹ́nubà nínú sinimá kankan. Àkọ́kọ́ nínú ohun tí a ò faramọ́ nínú sinimá House of Ga'a, òun ló ní í ṣe pẹ̀lú ìmúra. Kí ni ìmúra tí à ń sọ yìí? Bí àwọn ọkùnrin, pàápàá Bàṣọ̀run Gáà, ṣe múra nínú sinimá yìí kò kí ń rí bẹ́ẹ̀. Ọkùnrin kì í wọ chain, ìyẹn ẹ̀gbà ọrùn, ní ilẹ̀ Yorùbá. Obìnrin lè wọ̀, ṣùgbọ́n ọkùnrin kì í wọ̀. Tẹ́yin bá sì ti rí àpẹẹrẹ àbí àrídájú àwọn bàbá wa láyé àtijọ́, mi ò sọ òde òní o. Tá bá ń sọ ayé àtijọ́, a ò sọ 1980 o, a ò sọ 1960, a ò sọ 1950, à ń sọ bíi 18, 16, 17 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sẹ́yìn. Àwọn ọkùnrin wọn ò kí ń lo ẹ̀gbà ọrùn. Pàápàá ohun tó bá jẹ́ góòlù àbí wúrà, ọkùnrin ò kí ń lò nínú àṣà wa. Wọ́n lè lo idẹ, ìyẹn brass, ṣùgbọ́n wọn kì í lo ohun tí à ń pè ní góòlù àbí wúrà. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ kí a mọ̀ ni wípé ìlẹ̀kẹ̀ tí Baṣọ̀run máa ń lò ni à ń pè ní èjìgbà ìlẹ̀kẹ̀. Kí ni èjìgbà ìlẹ̀kẹ̀? Èjìgbà ìlẹ̀kẹ̀ jẹ́ ìlẹ̀kẹ̀ tí ó máa ń dé ibi odò abẹ́ tàbí tí ó kọjá ìdodo. Èyí ni àwọn ìlẹ̀kẹ̀ tí àwọn Baṣọ̀run, ìyẹn Baṣọ̀run Ọ̀yọ́, lè lò. Lẹ́yìn ìyẹn, ohun tí mo tún fẹ́ ká wò nínú sinimá yìí ni wípé àwọn irun tí àwọn obìnrin ṣe, pàápàá àwọn ìyàwó Baṣọ̀run àti gbogbo àwọn obìnrin, ẹ ó rí i pé gbogbo wọn ni wọ́n fẹ́ kó ìlẹ̀kẹ̀ sórí. Yorùbá, pàápàá Ọ̀yọ́, a ní ètò, a ní àṣà. Gbogbo ènìyàn kọ́ ló lè fi ìlẹ̀kẹ̀ sí irun wọn. Àwọn irun tí wọ́n ṣe yìí náà, ó lójú irú àwọn irun tí àwọn aya Baṣọ̀run lè ṣe. Mo fẹ́ kí ẹ mọ̀ yìí pé aya Baṣọ̀run là ń pè ní ayinba, aya ọba là ń pè ní ayaba. Ìyàtọ̀ wà láàrin méjèèjì. Ayinba ni aya Baṣọ̀run àbí ìyàwó Baṣọ̀run. Ìyàwó ọba tàbí ìyàwó Aláàfin là ń pè ní ayaba. Lára ọ̀nà tí ẹ ó fi tètè dá wọn mọ̀ ní ayé àwọn bàbá wa ni pé irun tí wọ́n máa ń ṣe sórí, irun tí ayaba ó ṣe àti èyí tí ayinba yóò ṣe, ìyẹn ìyàwó Baṣọ̀run, ó yàtọ̀ síra wọn. Ẹ tún wá wo ibi àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ fi hàn wá nínú sinimá yìí, ìyẹn tó ń sọ̀rọ̀ nípa ogun láàrin ilẹ̀ Yorùbá àti àwọn Núpé. Bí ogun tilẹ̀ ṣẹlẹ̀ láàrin Yorùbá àti Núpé, àmọ́ wípé àwọn ológun Ọ̀yọ́, ìyẹn àwọn jagunjagun Ọ̀yọ́, Yorùbá Ọ̀yọ́, pé wọ́n wá mú aya ọba Núpé gẹ́gẹ́ bí ẹrú, ìtàn kankan ò fìdí ẹ̀ múlẹ̀. Ohun tí mo tún fẹ́ kí ẹ wò nínú sinimá yìí ni pé bí wọ́n ṣe fi hàn pé wọ́n mú aya ọba Núpé wá sí Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ẹrú, tí Yorùbá bá lọ sí ogun, tá a bá mú ọkùnrin gẹ́gẹ́ bí ẹrú, ìyẹn là ń pè ní pé a mú ọkùnrin nígbèkùn. Wọ́n mú wọn nígbèkùn. Tí wọ́n bá lọ sílùú kan tí wọ́n jà, tí wọ́n kó àwọn ọkùnrin ibẹ̀ lẹ́rú, àwọn ọkùnrin yìí, a ó sọ pé wọ́n mú wọn ní ìgbèkùn. Àmọ́ àwọn obìnrin, ìgbèsìn.
ni a máa ń pè é. Tí wọ́n bá mú obìnrin, ìgbèsìn la máa ń pè é. Ọkùnrin là ń sọ pé wọ́n mú ní ìgbèkùn. Ṣó yé yín nǹkan tí mo sọ? Ọkùnrin ni wọ́n mú ní ìgbèkùn, obìnrin ni wọ́n mú ní ìgbèsìn. Ohun tí mo fẹ́ kí ẹ tún wò níbẹ̀ kí a tó dánu dúró lónìí, òun ni pé ní ayé ìgbà Baṣọ̀run Gáà, kò sóhunkóhun tó ń jẹ́ Fúlàní nílọrin. Ládẹrin ló kọ́kọ́ tẹ Ìlọrin. Lẹ́yìn náà ni ọmọ rẹ̀ Pàsìn ló jẹ. Lẹ́yìn náà ni Alùgbìnfòòṣà. Lẹ́yìn tí Ládẹrin lọ ní Pàsìn gbé ló di baálẹ̀ Ìlọrin. Lẹ́yìn tí Pàsìn lọ, ihun tó sì fa ikú Pàsìn ni pé ó wà lára àwọn tí wọ́n dìtẹ̀ mọ́ Baṣọ̀run Gáà. Baṣọ̀run Gáà wá rán àwọn jagunjagun rẹ̀, àwọn ọmọ náà la lè pé kí wọ́n wá lọ gbé orí Pàsìn wá. Ìgbà tí wọ́n dé sí Ìlọrin, Pàsìn sá lọ sí ìlú tí à ń pè ní Ọ̀là ní Kwara State. Ọ̀là sì wà títí di òní. Ọba Ọ̀là ó jẹ́ pòfẹ́sọ̀, kò tiẹ̀ tún ṣe ẹni yẹpẹrẹ, kábíyèsí o ọlọ́lá. Ibí ni Pàsìn sá lọ. Ìgbà tí ó sá débẹ̀, tí àwọn ọmọ Baṣọ̀run Gáà débẹ̀, ni ọlọ́lá sọ fún Pàsìn pé mi ò tó kojú àwọn ọmọ Baṣọ̀run Gáà o, ni wọ́n fi gbé orí Pàsìn fún àwọn ọmọ Baṣọ̀run Gáà. Ìgbà yìí ni Ìlọrin tú tí Òjó Ìṣekúṣe fi wá tẹ̀dó síbẹ̀. Lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ Baṣọ̀run Gáà ti lọlẹ̀, tó ti di pé wọ́n pa lẹ́yìn ìgbà tí wọ́n pa Pàsìn, tí ọ̀rọ̀ Baṣọ̀run Gáà ti lọ, ní Alùgbìnfòòṣà ló wá padà wá, ló lé Òjó Ìṣekúṣe kúrò. Fúndìí èyí, kò tíì sí Álímì nílọrin nígbà náà láyé Baṣọ̀run Gáà. Irọ̀ àbí oníjàlábí àbí àáfàá Àfọ̀njá ní Álímì. Ayé Àfọ̀njá ní Álímì. Àkọ́kọ́ baálẹ̀ ní Ládẹrin tó tẹ Ìlọrin, ẹlẹ́ẹ̀kejì ní Pàsìn, ẹlẹ́ẹ̀kẹta ní Alùgbìnfòòṣà, lẹ́yìn náà ló tó kan Àfọ̀njá. Tẹ́ bá sì wo sinimá House of Ga'a yìí dáadáa, ẹ ó rí i pé wọn ò tiẹ̀ dárúkọ Àfọ̀njá gan ní ìgbà Baṣọ̀run Gáà, tí ó túmọ̀ sí wípé láyé ìgbà Baṣọ̀run Gáà kò tíì sí Àfọ̀njá gẹ́gẹ́ bí olórí Ìlọrin, kò sì tíì sí ẹni tí à ń pè ní Fúlàní àbí pàápàá Ṣéhù Álímì nílọrin nígbà náà. Ẹ jẹ́ ń dánu dúró níbí lónìí kí má bàa gbà yín lágara. Tí ẹ bá fẹ́ lo ohun tí à ń pè ní USD account, ìyẹn tẹ́ fẹ́ ní dollar account tí ó rọrùn fún yín láti ṣe, ẹ kàn lọ sórí Google Play Store àbí Apple Store kí ẹ lọ download Cleva, Cleva. Cleva máa gbà yín láàyè láti ṣí dollar account, láti ní dollar card, láti fi owó pamọ́ ní owó dọ́là ní ọ̀nà ìrọ̀rùn àti láti ná ní ọ̀nà ìrọ̀rùn. Ẹ ṣé púpọ̀. Tí ẹ bá fẹ́ kàn sí wa, bóyá ẹ fẹ́ béèrè ìbéèrè àbí ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, 08039138728. Ẹ lè pè wá tàbí kí ẹ fi àtẹ̀ránṣẹ́ sí wa lórí WhatsApp lórí nọ́mbà kan náà. Ẹ sì tún lè pè wá tàbí kí ẹ fi àtẹ̀ránṣẹ́ sí wa ránṣẹ́ sí wa lórí 08083652970. Ẹ lè tẹ̀lé wa lórí Facebook Ọbádára One, lórí TikTok Ọbafásà One, lórí Instagram Ọbádára One. Ẹ ṣeun púpọ̀.